Turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí. Yes, thank you very much for watching our videos. This is Face TV Africa. Ẹ ṣé gan tẹ́ ń bá wa wo àwọn videos wa. Ṣé rí, a lot of things stand so now we can contribute on it because ó kan everybody ló mọ bí situation Nigeria ṣe rí. But now, where I'm going today is just very simple. Àwa èèyàn ń gbà mí, a máa ń rò wípé àwọn èèyàn kan máa ń criticize government ni. Ah, criticize government torí pé I like it. I've told you people earlier that I voted for Asiwaju Bola Ahmed Tinubu. I voted for him. I campaigned for him several times. Now, one video came out yesterday, òun lẹ̀ ń wò lẹ́gbẹ̀ẹ́ mi, K1 The Ultimate, and a lot of people have been saying so much about that videos. Mo jẹ́ wá wò pé okay, kí ni nǹkan tí K1 ṣe? Everybody know that President Asiwaju Bola Ahmed Tinubu ó like K1 The Ultimate gan even since 1999. Now, tí K1 The Ultimate bá wá jáde, tó bá sọ opinion ẹ̀ nípa government pé ok, nǹkan tí government ń ṣe yìí ó kù díẹ̀ káàtó, nobody tó ń sọ wípé government Bola Ahmed Tinubu ò dáa, because some people come to my comment and be saying some stuff. Anyway, you have your opinion, fine, but I'm not that I hate Bola Ahmed Tinubu. I've told you people several times that I campaign for Asiwaju Bola Ahmed Tinubu, but what I'm saying is the situation of the country now, he has to do something about it urgently because thing is not going smoothly, thing is not going fine. I don't hate him. Now, the same thing tí mo sọ náà làwọn kan jáde tó bẹ̀rẹ̀ sí ń takò K1 The Ultimate because of the video tí ó go viral, because to me that video is nothing to me. Ó sọ mind ẹ̀ ni, and I'm very certainly sure, ṣe rí, criticizing Asiwaju Bola Ahmed Tinubu government doesn't mean that we hate his government. No, we only encourage him because bá ṣe ń sọ yẹn, because we trust him, we know he can do it. Tinubu máa ṣe. But the thing is, ṣe rí, àwọn kan wà tí wọn ò lè tẹ̀ mọ́lẹ̀ ní Nàìjíríà, and tí wọn ò bá fi lè tẹ àwọn ẹni yẹn mọ́lẹ̀, especially in the north, don't let me deceive you, this country can never be good. We can never move forward. And the only thing we can do is to keep encouraging Asiwaju Bola Ahmed Tinubu, tẹ̀ wọ́n mọ́lẹ̀, because that is the best way. Àwọn tẹ́ bá mọ̀ wípé wọ́n wà corrupt, just let us do it once and for all, because the constitution tó wà lẹ́yìn 1999 tí Olúṣẹ́gun Ọbásanjọ́ amend, there is nothing about that constitution. That constitution is fraud. So the best thing for everybody to do, all the Senate, the House of Rep members, sit down, look at that constitution, try to review it, and let's do something tangible about it. Things is not going fine. Let us listen to that video tí K1 The Ultimate, because mi ò rí nǹkan tí K1 The Ultimate sọ tó wrong pé bóyá òun criticize Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Tó bá criticize ẹ̀, kò ń ṣe ó criticize ẹ̀ torí pé ó like ẹ̀ ni, kò criticize ẹ̀ torí pé ó hate ẹ̀. Ẹni téèyàn bá nífẹ̀ẹ́ lèèyàn ń bá sọ òótọ́ ọ̀rọ̀. Òótọ́ ọ̀rọ̀ ni K1 The Ultimate bá sọ. Nothing is there. Let's watch it, because some people sometimes, mo kàn máa tí bá kàn jókòó gbà mí, tí bá wo àwọn ọ̀rọ̀ tí àwọn èèyàn máa ń sọ lórí social media, máa kàn máa mírí ni pé anyway, everybody ló ní opinion títí ẹ̀. But to me, Tinubu, K1 The Ultimate ò ṣe nǹkan lórí nǹkan tó ṣẹlẹ̀ yìí. It's purely just normal thing.
Aṣíwájú ọ̀gá mi Tinubu.
Tinubu.
President Nàìjíríà Àkànbí Adémi.
Àkànbí Adémi.
Gbogbo ọmọ Nàìjíríà wọ́n ní kí yín.
Wọ́n ní kí yín.
Wọ́n ní torí pẹ̀lú lọ́kọrin Àyìndé wá sí i. Bí bá ṣíwájú ọ̀gá mi bò bá wọlé.
Bó bá wọlé.
Àní bá ṣíwájú ọ̀gá mi bò bá wọlé tán.
Bó bá wọlé tán.
Gbogbo aráàlú Nàìjíríà àmọ́ ṣoríire.
A máa ṣoríire.
Wọ́n lẹ́ni tí ó ní àlọ́wọ́lọ́wọ́.
Alọ́wọ́lọ́wọ́.
Èèyàn tó ń bẹ́ lọ́hùn àròjù Ọlọ́run.
Àròjù Ọlọ́run.
Òótọ́ ni mọ́mọ́ Àyìndé wá sí i. Aṣíwájú wá ṣe é.
Aṣíwájú wá ṣe é.
Àkànbí ọ̀gá mi ẹ̀gbọ́n wọn ayé ń wí.
Ẹgbọ́n wáyé wí.
Gbogbo aráàlú ará ń kọ́ wá nínú aláìdè ẹ̀wọ̀n ń ṣe sí.
Ẹ wá ń ṣe sí.
Ọ̀rọ̀ ẹ̀pọ̀ nílẹ̀ Aṣíwájú ọ̀gá mi, àánú lórí.
Àánú lórí.
Gbogbo nǹkan lọ́lọ́run fún ẹ, Àkànbí aṣíwájú.
Àkànbí aṣíwájú.
Kò tó gbọ́rọ̀ Nàìjíríà, kò tó gbé sórí.
Kò tó gbé sórí.
Àkànbí ọ̀gá mi, ẹ̀jẹ̀ àwọn ń ṣe sí.
Ẹjẹ́ wa ń ṣe sí.
Àwọn aráàlú wọ́n ń kọ́, wọ́n ń sunkún, ìyà ń jẹ wá gbogbo aláìdè kò tún sí náà.
Kò tún sí náà.
Báwo ló ṣe wá jẹ́ aláìdè, ẹ̀jẹ̀ àwọn ń ṣe sí.
Ẹjẹ́ wa ń ṣe sí.
Àwọn èèyàn bàjẹ́ àríjẹ́nìdì máa dàrú ẹ̀ wá bí forí pamọ́ sí.
Ẹ wá bí forí pamọ́ sí.
Akọ́bí, Akọ́bí, Akọ́bí. Báwo aráàlú sọ ẹ̀ mọ́kàn tí ikú.
Ẹ má kọ̀ tí ì kú.
Aláàánú ni Àkànbí aṣíwájú.
Àkànbí aṣíwájú.
Gbogbo ọmọ Nàìjíríà à ń bínú.
À ń bínú.
Gbogbo ará Nàìjíríà à ń bínú.
À ń bínú.
Àwọn oníṣòwò ńlá yìí wọ́n ń bínú.
Wọ́n bínú.
Ẹ̀wọ̀n tọ́wọ́ dọ́là àdàmọ́ wà lọ́wọ́.
Dàmọ́ wà lọ́wọ́.
Ọ̀rọ̀ wọn jí ni gbé ní Nàìjíríà ojúṣe wá jẹ́.
Ojúṣe wa jẹ́.
Àkànbí Adémi, ẹ̀jẹ̀ wa ń ṣe sí.
Ẹjẹ́ wa ń ṣe sí.
Mo wá ń bá láàlú, ẹ̀jẹ̀ ní sùúrù fàkànbí.
Fákànbí. Fákànbí.
Mo ń bá láàlú, ẹ̀jẹ̀ ní sùúrù fàkànbí.
Ẹjẹ́ ní sùúrù fákànbí.
Gbogbo tó wà nílẹ̀ yìí làkànbí ní máa tún ṣe.
So that is it. So to me, nothing is there. Kò sí nǹkan tó sọ tó bad, because what is going on in this country, tí àwọn èèyàn ò bá jáde sọ nǹkan tó wà ń bẹ̀, this thing, ẹ wo, country ti bàjẹ́ kọjá wípé kí àwọn èèyàn máa já. So mo jẹ́ pàdé òmí pé mi ò lè criticize ẹ̀. Mo jẹ́ bàbá èèyàn, jẹ́ bàbá àtọmọ máa ń criticize ara wọn, because see, because the way the people are bó ṣe ń sọ̀rọ̀ lórí social media, lórí fídíò yìí, I don't really understand what is going on in this country. I don't understand. Everybody know that things is not working fine again in this country and we have to do something. This is not about how we hate Tinubu administration. No. Try to understand. Everybody know what is going on in this country. I have said it several times. I voted for him. I campaigned for him. So it doesn't mean I hate him. No. He should come back from that France and come and fix this thing. See, the only thing is, we can't continue like this. So, Asiwaju Bola Ahmed Tinubu, you have to do something about the situation of this country. Now, thank God the dollar is coming down gradually, but we don't have confidence in it because it can skyrocket at any time, because that is the way everything is. The only way is try to put possible best láti make sure pé gbogbo kíní ẹ fòpin sí àwọn rubbish tó ń ṣẹlẹ̀. Àwọn kan ló hold dollar, àwọn kan ló hold naira, and you people know them. Tálákà ò lè hold naira now, tálákà ò lè hold dollars now. Èló ni tálákà fẹ́ hold ní dollars tó máa affect Nigerians? Àwọn tí wọ́n lè tí wọ́n tó lè tí ó tó jẹ́ náà làwọn philanthropists sọ pé wọ́n philanthropists sọ pé àwọn làwọn ń ṣàánú Nigerians. They are these people that can hold the dollars. They are the people that can hold the naira, and you know them, 'cause ẹ mọra yín, ẹ mọ̀ nǹkan tẹ́ ń ṣe. So the best thing is go, because everybody rely on the Asiwaju Bola Ahmed Tinubu that he can fix this country, but I still believe in him. But the only thing is we need to keep encouraging him, because the situation of this country, tá a bá lọ fold hand wa pa pé àkó tọdún kan kó pé ọdún 2 ká tó bẹ̀rẹ̀ sí ń sọ̀rọ̀, nǹkan máa bàjẹ́ àwa, because ṣé every day ní kí everybody máa jápa ni? Because of what? Ẹ mọ̀ tún mọ̀ pé kí ẹ mọ̀ tún mọ̀ jápa ni, nǹkan rọrùn ní ká everybody kó fò dànù, because I just don't understand the reason why tí mo máa kàn wà ní Nàìjíríà máa sọ pé, ah, mo fẹ́ pack gbogbo, mo fẹ́ ta gbogbo property. Some people will sell more than ₦200 million property, wọ́n jẹ́ fi travel out of the country because of the situation of the country is not fine. And somebody is now coming on my page and be telling me that am I supposed to be criticizing Tinubu? What kind of, see, to me, I'm not saying you should not come here and contribute to the matter, please. But please, I'm begging, let us at least understand the situation of this country. This is not about APC, PDP, Labour Party. No. I voted for Bola Tinubu, not APC. Me. I voted for Bola Tinubu, not APC.
So the matter is, let us try to understand ourselves. I'm not that I criticize Bola Tinubu, but not that I hate him. No, I did not hate him. Òun náà lẹ́rìí tí K1 The Ultimate ṣe yẹn. Kò ń ṣe pé bóyá K1 The Ultimate náà hate ẹ̀. No, I be 100% sure wípé K1 The Ultimate ó yìí gba ti Tinubu 24/7, but because he knows what is going on in Nigeria. Ó kìí ṣe nǹkan tó ṣe ń gbà tí Ọbásanjọ́ náà ṣe bóun ló kọ Ọbásanjọ́ pé kájọ́ kọ́ Ọbásanjọ́ wọlé náà, gbà tó yá, ó yí orin padà fún náà. Tó ṣe bó ṣe jẹ́ kó rí nìyẹn. That's how it's supposed to be. Not that people will be saying that àwọn kan criticize ẹnìkan, àwọn kan criticize ẹnìkan. I don't want this video to be too long. Nǹkan ní kékeré sáré wá drop ẹni. I will come back very soon. We have to talk more about the situation of the insecurity in the country because nǹkan kan ṣẹlẹ̀ ní Kwara. I'm going to come back and talk about it because I'm trying to put some of things together ká lè fi mọ nǹkan tó ṣẹlẹ̀ gangan. My name is Lekuti Oyeyemi. Thank you very much. Bye.
Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe, ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.